اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
الحمد لله الذي خلق الكون وما فيه جميعا، وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. له الحكمة البالغة بما يشرع لعباده، إنه بالناس لرؤوف رحيم. أستعين به وأستهديه وأتوب إليه. من يهده الله فلا مضل له، ومن ضل فلن يجد من دون الله وليا مرشدا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله، صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه الطيبين الطاهرين وعلى كل من اقتدى بهديه إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, ọba tí ó dá ayé àti gbogbo ohun tí ń bẹ láyé. Òun ni ó dá òru àti ọ̀sán, ó sì ṣe wọ́n ní ohun tí wọ́n máa pààrọ̀ iṣẹ́ ṣe láàrin ara wọn. Tọ́sán bá lọ, òru ó wà, tóru bá lọ, ọ̀sán ó wà. Ọlọ́run ò ní òun ṣe lásán o. Ó ní òun ṣe yìí liman arada an yadhakkara aw arada shukura, fún gbogbo ẹni tó bá fẹ́ tají kó ronú o, kó mọ ibo lòun kó, ibo lòun dé, ibo lòun ń lọ, kí lọ́lọ́run torí rẹ̀ dáhùn, tó sì fẹ́ dúpẹ́ fọlọ́run lórí ìjẹ́nìyàn, òun ò jẹ́ ẹranko, ìjọmọlúàbí, òun ò jẹ́ jágbajàgba lórí ìjẹ́ mùsùlùmí. Ọlọ́run ni ọba tó gbọ́n, ó sì mọ ohun tí ń ṣe. Èyí tó bá ṣe lófin pé yìí òfin ni o, báyìí ni kẹrin, báyìí ni kẹ́ ẹ ti ṣe. Kí nìdí pàtàkì tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀? Ó yọ Ọlọ́run jẹ̀dá lọ. Nígbà míì díẹ̀ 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 Ọlọ́run fi máa yé àwa ènìyàn. Ọmọọmọ tó pé, ọgbọ́n tó ga, ọwọ́ Ọlọ́run náà ló wà. Ọba láàánú lọ́lọ́run. Kò sí ohun tọ́lọ́run ṣe lófin fọ́mọ ènìyàn tó nà ọmọ ènìyàn lára. Ọlọ́run wa bẹ̀ ọ́, má jẹ́ á pàdánù àánú rẹ o. Ẹni bá mọ̀nà, ọlá rẹ ni, kò sì sẹ́ni tó lè padà sí lọ́nà mọ́ láéláé. Ẹni bá sì ṣìnà, kò sẹ́yìn rẹ, kò á sẹ́nìkan tó lè gbé sórí ọ̀nà lẹ́yìn rẹ. Ọlọ́run wa bẹ̀ ọ́, orí ọ̀nà mọ̀tá wà yìí, má jẹ́ sẹ̀wọ́ yẹ kó lórí ẹ̀ láéláé. Àfi ọ́ fi wá alátìlẹ́yìn ìrẹ́lá wá lọ́ba olùfinimọ̀nà, ọ̀dọ̀ rẹ la ṣẹ́rí padà sí pẹ̀lú gbogbo ohun tá à ń ṣe léyìí tí ò dáa, léyìí tá a mọ̀ àtẹ̀yí tá a mọ̀. Ọlọ́run wa bẹ̀ ọ́, mọ́ṣá ìyá fi wá o. A jẹ́rìí pé àṣọ ni ọ́, ò lórogún kan, ò sì lọ́bà kan. Ìrẹ́ ló sì ṣá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́ṣà. Òun nìkan kọ́ ló jẹ́ òjíṣẹ́ rẹ̀, òun nìkan kọ́ ló jẹ́ ànábì.
Nígbà tó ti ń gbá wọn ànábì dìde, wọ́n mú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi ṣe olórí wọn, ó fi wọn fi ṣe stamp lórí gbogbo àwọn ànábì tí ó ti kọjá. Gbogbo ohun tó jófin lọ́dọ̀ wọn, ó pa gbogbo ẹ̀ papọ̀, ó kó fànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì jẹ́ iṣẹ́ o, òṣìṣẹ́ rẹ̀ Ọlọ́run ọba dẹ́dà tí ó kù síbi kan, ó jẹ́ pẹ̀lú gbogbo ọ̀nà tá a fi jíjẹ́. Agbọ́mọgbà nìkan ni ó kù ní ó jẹ̀bi. Ọlọ́run abẹ́ ọ mọ́ṣẹ́ mi àtẹ̀yìn jẹ̀mọ́ wa yìí tàjọ ń wọra wa ní adọ́rùn mòótọ́. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad, kó máa jẹ́ tàwọn aráalé Ànábì wa Muhammad, kó máa jẹ́ ti gbogbo sàábì àwọn gbogbo àwọn sàábì Ànábì wa Muhammad. Tó àwa náà tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad, tá a jẹ́ àlùmọ́ Ànábì wa Muhammad, wọ́n jẹ́ kẹ́ yóò fo àwa náà dá o, jáwa náà ó jèrè kẹ́yìí láyé nínú sàárè tó bá di gbangba àlìkíyàmà, àtàwa àtànábì pẹ́kípẹ́kípẹ́kí báyìí ni ó já wa nínú aljanna Firdaus. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, àtúndé lónìí o pẹ̀lú àwọn àsọ́ọ́lẹ̀ Ànábì wa Muhammad léyìí tó fi kalẹ̀ fún àwa àlùmọ́ rẹ̀. Ṣáájú kí a tó ṣàlàyé àkọlé tòní, ó ṣe pàtàkì ká kíra wa láwa tí a yan Sunna TV Yorùbá láàyò. Tẹlifíṣàn pọ̀ lọ́jà burata, àmì èyí tá a fẹ́ máa wò láti lè mẹ̀sìn, láti lè ní ìjọmọlúàbí, láti lè mọ ohun tó kàn ní ìgbésí ayé, láti lè dúró sórí ọ̀nà tó sín, láti lè mọ kí ìlànà tánàbí fi kalẹ̀ fún wa, kí làlàyé Alukurani tánàbí ṣe. Àwa ni mò ń kí kú oríire o, wàláhì oríire ni. Tó ká máa wá bẹ Ọlọ́run kó lè kó lè bá wa kalẹ̀. Èèyàn mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà yìí, a ṣàlàyé fún yín pé àkọlé wa tòní, àwọn àsọlẹ̀ Ànábì wa Muhammad tí ń sọ nípa ọlá, ọlá tí ń bẹ fún oṣù Ṣàbán, ọlá tí ń bẹ fún oṣù Ṣàbán tá a bẹ̀rẹ̀ rẹ̀ tí tá a ti wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, sànàbí náà tún sọ̀rọ̀ nípa Ṣàbánù ni. Bẹ́ẹ̀ ni bàbá tí wàá gbà bánàbí sọ̀rọ̀ nípa Ṣàbán, kí lànàbí sọ ń pa rẹ̀ náà, ó yẹ ká mọ̀. A máa àdìsí mélòó kan wá, kò pọ̀, kò ju mẹ́rin lọ tí ànábì fi sọ̀rọ̀ ń bẹ̀ nípa oṣù Ṣàbán. Àdìsí àkọ́kọ́, hadathana Yahya bin Yahya qala qara'atu ala Malik ana Abi Nadr mawla Umar bin Ubaydillah ana Abi Salama bin Abdurrahman ana Aishata أم المؤمنين رضي الله تعالى عنها وعن جميع الصحابة أنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يصوم حتى نقول لا يفطر، ويفطر حتى نقول لا يصوم. أما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر قط إلا رمضان، وما رأيته في شهر أكثر منه الصيام في شعبان. حديث لك أخبرنا عمرو بن علي عن عبد الرحمن قال حدثنا ثابت بن قيس أبو الغصن شيخ من أهل المدينة قال حدثنا أبو سعيد المقبري قال حدثني أسامة بن زيد قال قلت يا رسول الله لم أرك تصوم شهرا من الشهور ما تصوم من شعبان.
Sallallahu alayhi wa sallam: dhalika shahr yakfulu an-nasu anhu bayna Rajabin wa Ramadan wa huwa shahr turfa'u fihi al-a'malu ila rabbil alamin fa uhib an yurfa'a amali wa ana sa'im. Hadith ẹlẹ́kẹta: حدثنا هداب بن خالد حدثنا حماد بن سلمة عن ثابت عن مطرف عن عمران بن حسين رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال، قال له أو لآخر: أصمت من سرر شعبان؟ لا. قال: لا. قال: فإذا أفطرت فصم يومين. حديث لك يعني. حدثنا أبو بكر بن أبي شيبة وأبو كريب قال أبو بكر: حدثنا وكيع عن علي بن مبارك عن يحيى بن أبي كبير بن أبي كثير، نعم، عن يحيى بن أبي كثير عن أبي سلمة عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقدموا رمضان بصوم يوم ولا يومين إلا رجل كان يصوم صوما فليصومه. Èyí ni àwọn àsọlẹ̀ Ànábì wa Muhammad mẹ́rẹ̀ẹ̀rin tí mo fẹ́ kí mi àtẹ̀yin kí a jọ gbéyẹ̀wò ní ọjọ́ tòní. Àdìsí alákọ̀ọ́kọ́, ìyàwó Ànábì wa Muhammad, màmá wa ya gbogbo olùgbàgbọ́ òdodo Aisha, kọ́lọ́hún kí ó yọ́nú sí i, òun ló gba àdìsí yìí wá. Ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad yasumu hatta naqul la yuftir. Ó ló jẹ́ ẹnìkan tó ṣe pé a máa gbàwẹ̀ tí kò àwọn máa wò pé yóò ṣiṣẹ́ Ọlọ́run jẹ́ ń ṣínú, jẹ́ ń fìgbà kan fi jẹun tí ì ṣe pé gbogbo ìgbà ní fi ń gbàwẹ̀. Wa yuftir hatta naqul la yasum. Nígbà míì a sì máa jẹun, bó ti jẹ́ lánàá yóò tún jẹ́ lónìí. A máa wò pé òjíṣẹ́ Ọlọ́run jẹ́ sì ń gbàwẹ̀. Àmọ́ o, wa ma ra'aytu rasulallahi sallallahu alayhi wa sallam istakmala siyama shahr qat illa Ramadan. Ó ní pẹ̀lú bẹ́ẹ̀ mi ò rí òjíṣẹ́ Ọlọ́run rí kó gbàwẹ̀ àgbà pé nínú oṣù kan tí ìbá yìí ṣe ní oṣù Ramadan. Bí ti mọ̀ ń gbàwẹ̀ tó pọ̀ tá a wí yẹn, Ànábì gbàwẹ̀ lágbà pé nínú oṣù kan tí ìbá yìí ṣe oṣù Ramadan. Ó ní wa ma ra'aytuhu fi shahr akthara minhu siyaman fi Sha'ban. Aisha kọ́lọ̀hún kí ó yọ́nú sí, ó ní mi ò wá rí òjíṣẹ́ Ọlọ́run ọba rí kó gba ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ nínú oṣù kan tí ìbá ṣe ní oṣù Ṣàbán. Ìyẹn ni pé Ànábì ní oṣù Ṣàbán a máa gba ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ nínú ẹ̀, a máa gba àwẹ̀ léyìí tó pọ̀. Má ti lọ o, hadith tí ó tẹ̀lé yìí ṣe pàtàkì kó gbọ́ gẹ́gẹ́ bí gbogbo àsọlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadith yìí hadith Usama bun Zayd ni, hadith ẹlẹ́kẹta yìí. Níjọ́ kan ó ní ya Rasulullah, ó pèrè òjíṣẹ́ Ọlọ́run, bóò ló ti jẹ́ lam arak tasumu shahran min ash-shuhur ma tasumu min Sha'ban. Ó ní yàtọ̀ sóṣù Ramadan tó máa ń gbàgbà pé ẹ̀, mi ò rí ọ rí tó gba àwẹ̀ tó pọ̀ nínú oṣù kan tí ìbá ṣe ní oṣù Sha'ban. Ànábì ní bẹ́ẹ̀ ni, dhalik bó ti wí yẹn, oṣù Sha'ban shahrun yakfulu an-nasu anhu bayna Rajabin wa Ramadan. Olóṣù kan wà tó ṣe pé àwọn èèyàn máa ń gbàgbéra nípẹ́ Wọn mọ ọlá ẹ̀. Mo kẹ́yìn kó oríire ọlá oṣù Ṣàbán, èyí fẹ́ mọ̀ ọ́ lónìí, èyí tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ á tún rán yín létí ẹ̀. Oṣù yìí táwọn èèyàn ò mọyì ẹ̀ bó ṣe tọ́ àti bó ti yẹ, táwọn èèyàn ń gbàgbé nípa rẹ̀. Oṣù náà ń bẹ láàrin Rọ́jàb àti Ramadan. Bó bá mọ oṣù lábàákà dáadáa, Rọ́jàb lóṣù tá a ṣe bùṣe, oṣù yìí ló wà láàrin ẹ̀ tẹ́ mọ̀ ń pè ní oṣù ìsinmi àwẹ̀ Ramadan. Oṣù tí ń bọ̀ òun lóṣù Ramadan, yẹn ni pé oṣù Ṣàbán òun ní àtẹ̀bí àtẹ̀yìn làyíkà kún kankan, òun lè mọ iyì ẹ̀, òun lè mọ pàtàkì ẹ̀ gẹ́gẹ́ bí aṣáájú yín, àwòkọ́ṣe yín, Ànábì wa Muhammad ti mọ iyì ẹ̀. Nígbà táwọn ibi sọ̀rọ̀ yẹn bùṣe, Ànábì ò dákẹ́ o, ó ní wàá wà ṣahar, oṣù Ṣàbán tẹ́ rí yẹn, turfa'u fihi al-a'malu ila rabbil alamin. Nínú oṣù yẹn ni wọ́n máa ń kó iṣẹ́ tẹ̀dá bá ṣe lọ bá Ọlọ́run ọba dẹ́dà, ọba gbogbo àgbáńlá ayé. Fahibbu an yurfa amali wa ana sa'im. Ṣẹ́ni ohun tèmi fẹ́ ni pé nígbà tí sẹ̀mí bá ń lọ sánmọ̀ kí mo bá ẹnu àwẹ̀. Orí nǹkan farabalẹ̀ o, gbadisẹ̀ ẹlẹ́kẹrin kó agbádà yé díẹ̀ nípa àwọn àdìsí yìí. Àdìsí ẹlẹ́kẹrin, àdìsí Imran bin Hussein ni, kọ́lọ́hún kó yọ́nú sáwọn méjèèjì. Anna Rasulallah sallallahu alayhi wa sallam qala lah, oníjọ́ kan ànábì sọ báyìí fún un. Àbánabi sọ fẹ́nìkan tó ń gbọ́, wọ́n bí òun pé asumta min surari Ṣàbán, dákun yóò gba nǹkan kan ní parí oṣù Ṣàbán yìí, oṣù Ṣàbán ti ń lọ parí nígbà náà. Qala la. Imran bin Hussein ó ní rárá o, mi ò gba nǹkan kan ní parí oṣù yìí. Qala, anabi wa sọ báyìí fún, fa idha aftart fasum yawmain. Tá a bá gbàgbé oṣù Ramadan náà bó ṣe gbàwẹ̀ méjì níbi àìgbà kankan, àìgbàwẹ̀ kankan nínú oṣù Ṣàbán. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, hadith ẹlẹ́kẹ̀ẹ́ta ni mo kà yẹn, ẹ dákun ẹgbẹ́ hadith ẹlẹ́kẹ̀rin. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí tí Abu Hurairah tó gbà wá. Ó ní Ànábì la taqaddamu Ramadan bi sawmi yawmin wala yawmayn illa rajulun kana yasumu siyama falyasummu. Ó ní òjíṣẹ́ Ọlọ́run, ẹ má dán wò, èèwọ̀ ni Ramadan ń kọ̀la, Ramadan ń kọ̀túnla kẹ́ ẹ gbàwẹ̀, èèwọ̀ ni o. Ẹ má fijọ́ kan àbíjọ́ méjì fi ṣíwájú oṣù Ramadan. Àyàfẹ́ ni tó bá ṣe pé aláàwẹ̀ ló ti jẹ́ fúnra rẹ̀, ó ti ń gbàwẹ̀, kò torí pé Ramadan kọ̀túnla kó bẹ̀rẹ̀ àwẹ̀ lónìí, kò torí pé Ramadan kọ̀la kó bẹ̀rẹ̀ àwẹ̀ lónìí, tí wọ́n ń gbàwẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀, eléyìí nìkan náà ni kò burú kó gbàwẹ̀ pàdé oṣù Ramadan. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àwọn àdìsí mẹ́rẹ̀ẹ̀rin yìí ẹ wòye sí, ẹ rí i pé ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀. Ẹ rí i pé oṣù Ṣàbán, Ọlọ́run ló ní gbogbo oṣù lóòótọ́, àmọ́ pàtàkì ni lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kẹ́hìn wá ní òun fẹ́ gba àwẹ̀ púpọ̀ nínú oṣù Ṣàbán, á ó fi ń tẹ̀lé aṣáájú wa ní òjíṣẹ́ wa Ànábì wa Muhammad. Súnà lẹ́ńtọ̀ òun ṣe, ó sì dáa. Pẹ̀lẹ́láyé tá a gbọ́ yìí pé kí mùsùlùmí kú sojú kòkòrò Àti gbàwẹ̀ tó pọ̀ nínú oṣù Ṣàbán. Kí mùsùlùmí kó gbàwẹ̀ tó pọ̀ nínú oṣù Ṣàbán, òun àti ń gba alhamdulilayi, kó sọ fáwọn tó wà láyìíká rẹ̀, sọ fún ìyàwó, sọ fọ́mọ, sọ fọ́kọ, sọ fọ́rẹ̀ẹ́, sọ fúnlé, sọ fàlejò. Oṣù Ṣàbán mọ̀ ti bẹ̀rẹ̀ o, ó ti ẹ̀já gbà o. Èyí ni ó jẹ́ ohun tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jù. Àkọ́kọ́, ṣojú kòkòrò àti máa gbà kó fi máa tẹ̀lé súnà Ànábì wa Muhammad. Èyí tó tẹ̀lé, jẹ́ káwọn èèyàn mọ̀ pàtàkì oṣù Ṣàbán, pàtàkì kágbàwẹ́nú ẹ̀. Ìyẹn lórí pé òfin tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí oṣù Ṣàbán, àbí oṣù Ṣàbán fúnra rẹ̀, oṣù tó lọ́lá ni, àmọ́ ó wà nínú àwọn oṣù tó ṣe pé àdádálẹ̀ pọ̀, ìsọkúsọ pọ̀ táwọn èèyàn ń dánwò àbí táwọn èèyàn ń sọ sí oṣù náà àbí nínú oṣù náà. Àlèmọ̀ ìyá ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ, òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad tọ́lọ́run ní ẹ máa wò ó, ẹ máa tẹ̀lé ohun tànàbí ò ṣe, tọ́jú lẹ́yìn tó fẹ́ ṣe tẹ́ fẹ́ fi dáa jù lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀sìn yóò yé yín tànàbí wa Muhammad, òun làwòkọ́ṣe yín tẹ́ mọ̀ wò. Èyí tànàbí ò sọ, ẹ mọ̀ pé ó sọ, torí èyí tó sọ ibẹ̀ lọ́nà wà, orí rẹ̀ láàrìn tá a fi dé ibi tí ìyọ́nú Ọlọ́run ọba wà. Nígbà tí à ń rán létí àwọn asọ́là Ànábì wa Muhammad nípa oṣù Ṣàbán, èmi ò sọ fún yín o wípé òru oṣù Ṣàbán tó bá dé dajì, tó oṣù Ṣàbán bá dé dajì òru yẹn, náfìlà kan wà. Mi ò sọ fún yín wípé àdúrà kan wà. Mi ò sọ fún yín pé sàrà kan wà. Rárá, bí wọ́n bá lọ mú àdúrà kan àbí náfìlà kan àbí sàrà kan, àdádálẹ̀ ní lọ́wọ́ ra rẹ̀. Yàtọ̀ sí pé òun bomi sẹ́yìn ìgbà ni, yàtọ̀ sí pé òun dààmúra rẹ̀ lásán ni, á tó kọ́ kalẹ̀ fún ẹ̀ ń kó ṣàdádálẹ̀. Òun tọ́lọ̀ òun fi rán ànábì, òun ni wọ́n dálẹ̀. Lóòótọ́, àdìsí kan wà tó sọ̀rọ̀ nípa tóṣù Ṣàbáàní bá dé dàjì. Àdìsí Abu Musa ni, Abu Musa al-Ash'ari ni. Ìmáàmù wa Sheikh Al-Jalil, bàbá ọ̀nà àdìsí àgbà Sheikh Albani, ó sì ní àdìsí yìí àdìsí tó dáa ni. Àmọ́ kí làdìsí tiẹ̀ ń wí náà? Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó sọ báyìí pé inna Allaha la yattali'u fi laylati nisfi min Sha'ban. Ó ní tó Sha'ban tó bá dé dajì òru rẹ̀, lọ́wọ́n bá dẹ́dà tó rí ẹ̀dá ní gbogbo gbà lórí gbogbo òṣèṣí àtúnyọ̀ sẹ́dá láti lè ṣe kíni, kó lè foríjì gbogbo ẹ̀dá tó dá pátápátá tó nígbàgbọ́ òdodo sí. Illa li mushrik, àfolùṣẹ́bọ nìkan tó kù lẹ́nu ọbọ tí ń ṣe, tọkàn rẹ̀ gba ẹbọ gbọ́, òun yóò bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, kò ní rí àforíjì Ọlọ́run. Ẹlẹ́kejì, ajá mọ́gbọ́lá, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò ní rí kí Ọlọ́run, kò ní rí àforíjì Ọlọ́run.
Àdìsí yìí ni Ànábì sọ tó ibi tí àwa mùsùlùmí tòní ti wá rí pé ìjọsìn kan wà lóru ìdajì oṣù Ṣàbán. Ẹ̀yin lẹ mọ̀ o, ẹ̀yin lẹ mọ̀. Kò sáwẹ̀ kan lọ́tọ̀ tí pé Ṣàbán bá dé ìdajì la fẹ́ gbàwẹ̀ yẹn. Wọ́n mọ̀ tí ń gba 13, 14, 15 oṣù òkè tẹ́lẹ̀. Nígbà tí oṣù Ṣàbánu dé, gbàwẹ̀ rẹ̀ nú dáadáa ló wà. Gbìyànjú kó o gbàwẹ̀ ọ̀hún, àmì dáadáa ni. Kódà bí wọ́n bá tún gbà nítorí pé o fẹ́ gbàwẹ̀ tó pọ̀ inú oṣù Ṣàbánu, Ṣàbánu sì lọ́lá, wàláhì dáadáa tó nìyẹn náà. Ẹ̀rí lára àwọn olùmọ̀ àgbà Ibn Rajab, kọ́lọ́hún kí ó kẹ́, inú tírà rẹ̀ tá ń pè ní Lataifil Ma'arif, ó ní àwọn ẹni àná, àwọn náà wọ́n yìí fi oṣù Ṣàbánu fi ṣeré tó. Àwọn ní tiwọn, ohun tó bá jẹ́ ohun tó wà láàrin ọlámọ ń bẹ́ẹ̀ làwọn fi máa ń gbìyànjú tí Ṣàbánu bá dé dàjì níbi àwẹ̀ tí wọ́n ń gbà nìkan kọ́, àdúrà tí wọ́n ṣe, ìgbìyànjú wọn sọ́nà ẹ̀sìn, sàrà tí wọ́n ṣe, náfìlà tí wọ́n yàn. Àmọ́ kì í ṣe pé káwa mú pé ìjọsìn kan wà. Ànábì sọ bẹ́ẹ̀ o, Ànábì sì jẹ́ ẹ̀rí. Èyí tó wá burú òun ni Shehu Ibn Taymiyyah ló sọ̀rọ̀ nípa rẹ̀ pé ẹ̀bàjẹ́ ni, àdádálẹ̀ ni káwa kóra wa jọ sáyè kan, bóyá mọ́sálásí yín ni, bóyá ibùjókòó yín ni, táwa kójọ táwọn á ṣàdúrà, ẹ sọ Kùránì kalẹ̀, Kùránì tó ti sọ tipẹ́ fanabi wa Muhammad, kò sí Kùránì tuntun kan tó tún fẹ́ wáyé. Ẹ fẹ́ sọ Kùránì kalẹ̀, ẹ fẹ́ ṣàzíkìrì, ẹ fẹ́ ṣàìsùndílẹ̀ mọ́, ẹ fẹ́ ṣègbà, ẹ fẹ́ ṣàwo. Ẹ̀sìn kọ́ o, ẹ̀sìn ni. Ṣàdúrà kan tá a ṣàlẹ́ṣà tí ó jẹ́ dandan fún oṣù Ṣàbán, ẹ̀yàn mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam. Lára àwọn ẹ̀kọ́ tí ó wà nínú àdísì, àwọn àdísì tí a kà yìí, ó sì ṣe pàtàkì. Ọ̀rọ̀ tánàbí béèrè lọ́wọ́ Imran bin Hussein wípé jó gbà nǹkan kan níparí oṣù Ṣàbán, tarakùnrin yìí ní rárá o. Ànábì wa sọ báyìí fún pé tá a bá ti gbàwé oṣù Ramadan bó ṣe kó gbàwé méjì. Èyí ní ń tọ́ka pé àṣé tí nẹ́fìlà bá bọ́ fún yàn, àwẹ̀ tí ò jẹ́ ọ̀rọ̀ yàn abẹ́ ohun tí ò jẹ́ ọ̀rọ̀ yàn nínú ẹ̀sìn, èèyàn lè padà san, torí kó gbàwẹ̀ nínú Ṣàbán kì í ṣọ̀rọ̀ yàn. Nígbà tí wọ́n sọ fún mi pé òun ò gbà, ànábì pé ó ti bọ́ fún nìyẹn, tó ṣe Ramadan bá kọjá, gbàwẹ̀ méjì náà. Èyí ní jẹ́ kọkàn náà tó ṣe pàtàkì. Lára ẹ̀kọ́ tó ṣe pàtàkì ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní Ramadan ń kọ̀la, má gbàwẹ̀, Ramadan ń kọ̀túnla, má gbàwẹ̀. Yẹn pé má gbàwẹ̀ ọjọ́ kan kí Ramadan tó dé, àbọ̀jọ́ méjì kí Ramadan tó dé. Àfẹn tó bá ti pé ti ń gbàwẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ kó gbà. Àwọn àwẹ̀ kan wà tí gbígbà rẹ̀ tó dáa bí ò bá níjọ́rọ̀ yàn. Alákọ̀ọ́kọ́ mbẹ̀, àwẹ̀ kàfàrà, àwẹ̀ tánràn, ó ṣe pàtàkì kó o gbà. Ìwọ kọ́ làdísì yìí ń báwí. Àwẹ̀ búra ó ṣe pàtàkì kó o gbà. Ìwọ kọ́ làdísì yìí ń báwí. Àbí àwẹ̀ gbèsè tó wà lọ́rùn rẹ, ò gba Ramadan pé méjì ló kù kó o gbà, gbá kí Ramadan tó dé o. Àwọn àwẹ̀ yẹn kò sí Láì fi kàn bẹ́ẹ̀ pé kẹ́yìn ó gbà. Ẹ̀yọ́ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, èyí ni nípa àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tó sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún oṣù Ṣàbán. Oṣù náà mà ti ń lọ o, ó di mẹ́ta lónìí. Àtẹ̀mí àtẹ̀yìn, ẹ dákun, ẹ má jẹ́ àfi jáfara, ká múra ká gbà mẹ́mẹ́ kó pọ̀, ká fi máa tẹ̀lé Ànábì wa Muhammad. Bí wọ́n bá wá lè gbàwẹ̀ níbẹ̀, wọ́n ṣàdáadáa ńlẹ̀ nínú ẹ̀. Ramadan, Ọlọ́run jẹ́ ó bá wa dáadáa. Oṣù Ṣàbánì yìí, Ọlọ́run jẹ́ àrílò dáadáa. Abẹ́ ẹni Ọlọ́run, èyí tí òun fún wa ṣe, adúpẹ́ rẹ̀ fún ẹ, jẹ́ àṣepẹ́, jẹ́ àṣe jìnnà. Mo tọrọ fún gbogbo àwọn àfa ńláńlá, àwọn imam tí ń gba Sunna TV kọjá, tí wọ́n fi ń ṣàlàyé ẹ̀sìn fún wa. Ọlọ́run wa bẹ̀ ọ́, jẹ́ àṣepẹ́, jẹ́ àṣe jìnnà, jẹ́ àṣebá níbi tó gbélére. Atọrọ fáwọn onímọ̀ ẹ̀rọ wa, kí Ọlọ́run kó ti àwọn náà lẹ́yìn bí wọ́n ṣe ń tò tí ń tò tẹ́ fi ń wò wá. Ọlọ́run mọ́jọ́rọ́ tiwọn náà ó dàrú. Atọrọ fáwọn tí ń ná owó yìí ríbiríbi, àwọn ọmọ bàbá wa Sefudina Àríkọ́ṣe yìí náà ni, látòrí Abdulrazak àtàwọn àbúrò àbáwọn ẹ̀gbọ́n lọ́kùnrin lóbìnrin, gbogbo yín látọrọ dáadáa fún. Ewé ńlá yóò ní rú wẹ́wẹ́ o, ọ̀rọ̀ yóò ní dojúrú. Abẹ́ ẹni Ọlọ́run, àtọrọ fún Dr. Abdulrahim tó jẹ́lẹ́tò lórí báwọn ètò yìí ó ti máa lọ. Ọlọ́run, ó ti ń dáa, kò ní dáa mọ́ ẹ̀ ní mọ́ o. Èyí náà jogún dáadáa yìí lọ́dọ̀ bàbá yín ni, àfọdàsí bú òní bá yín, àwọn ọmọ òjogún yìí lọ́dọ̀ tìyín náà. Àtọrọ fún gbogbo Olúwa Benin, Ọlọ́run mọ́jà mọ́gún ní ìlú yìí. Abẹ́ ẹni Ọlọ́run, àfọlá rẹ̀ fi bẹ̀ ọ́, wàhálà ìdààmú mọ́jọ wọlé tẹnì kọ̀ọ̀kan wa. Ó sì Ramadan náà yóò bá wa dáadáa. Rabbana taqabbal minna innaka anta samiul alim وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم، وهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Adá ọpẹ́ fún Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, akíra wa, a sì tọrọ àánú Ọlọ́run àti kòńgẹ́rì látọ̀dọ̀ Ọlọ́run fún yín. Ẹ rí ohun tó ṣe pàtàkì fún mùsùlùmí Tí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tòní tí ò sì mọ̀ ní ohun pàtàkì, òun náà ni pé ẹ̀sìn Islam ó ti pé, Islam ti pé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣàlàyé ẹ̀sìn fún wa ní wẹ́wẹ́. Kòkó gángan tẹ́mi fẹ́ mú wa fún yín, òun gángan tólùmọ̀ míì náà fẹ́ mú wa. Anífẹ́ ànábì, anífẹ́ ànábì, orí ahọ́n nìkan kọ́ o, kì í torí ahọ́n. Kí lànábì náà wí? Kí lànábì náà ṣe? Òun ló yẹ kí a mọ̀, káwa náà sì máa ṣe. Òun ló yẹ ká máa sọ. Nígbà kan àríru Sunna TV Yorùbá yìí wò lọ́dọ̀ wa, oríire wa lè yí bó ti ń jóríire gbàpamọ́ ni o, gbàpamọ́ ni. Ẹ rí nínú àsọdà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tèmi àtẹ̀yìn tá a gbọ́ nígbà tó ya Usama ibn Zaid lẹ́nu pé à ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, mi ò rí ẹ kó máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ ní oṣù kan tí ìbá ṣe Ṣàbáànì o. Ó gbé sí ìdáná bí fún bí àwọn ṣẹ̀ṣẹ̀ dé di tẹlifíṣàn ni. Ànábì fúlẹ́sì pé oṣù yìí, oṣù táwọn èèyàn ń fọ́nú fọ́ra, táwọn èèyàn ń gbàgbé nípa ẹni, táwọn èèyàn mọ iye ẹni. Inú oṣù yìí ni wọ́n sì gbéṣẹ́ lọ sánmà. Ànábì ò sọ mbẹ̀ yìí pé ìdajì oṣù o, bí tẹ̀yìn ti lọ rí ìdajì oṣù Ṣàbáànù tí ẹ̀yin lẹ̀ mọ́. Ànábì yá ní wa uhibbu an yurfa amali wa ana sa'im. Ntẹ́mi wá ń fẹ́ ni pé tíṣẹ́ mi ò bá máa lọ sánmọ̀ kí mo bẹ nínú àwẹ̀. Mùsùlùmí tòní. Bánabi ti wí yẹn, irú ẹ̀ wù èmi náà o. Èwo ló wù ọ́? Iṣẹ́ fẹ́ lọ sánmọ̀, ó lè jẹ́ bẹ̀rẹ̀ oṣù Ṣàbánì tá a wà yìí náà ni. Iṣẹ́ fẹ́ lọ sánmọ̀, ó lè jẹ́ àárín náà, ó sì lè jẹ́ ìparí oṣù Ṣàbánì. Tóun tánàbí sọ, ànábì ò sọ pé ìdájú oṣù Ṣàbánì jẹ́ fẹ́ lọ sánmọ̀. Ànábì alú ó wù ú kùn mọ́ bẹnú àwẹ̀ nígbà tíjà tòun bá máa lọ sánmọ̀. Irú ìṣesí olówù ọ́ kí wọ́n wà. Torí gbà tíjà yóò lọ ọmọ bọ́bá wà lé ọtí tí wọ́n ń kó tẹ̀ rẹ lọ sánmọ̀, ó tẹ̀lé rẹ ni o. Ó wà ń lé ijó, iṣẹ́ rẹ ń lọ sánmọ̀, ẹ̀yin oní patí, wọ́n sì kó tẹ̀ rẹ lọ pẹ̀lú patí rẹ ni, ó bà lọ́hùn. Nígbà tó o wà nídìí òfófó, iṣẹ́ rẹ ń lọ sánmọ̀, òfófó rẹ náà tẹ̀lé iṣẹ́ rẹ lọ ni. Nígbà tó wà nídìí jàǹbá tó ń jalè, iṣẹ́ rẹ ń lọ sánmọ̀, wọ́n sì ń kó lọ ni. Àtiṣẹ́ rẹ àtọwọ́ olówó tó jí àti màdàrú tó ṣe, wọ́n sì ń jẹ jìnnà, iṣẹ́ rẹ ń lọ sánmọ̀, ìyẹn náà ń tẹ̀lé iṣẹ́ rẹ ni. Tiẹ̀ burú, ọlọ́mọ jẹ́ kí tèmi àti tiẹ̀ kó burú. Ìdí èyí, múra kó o gbàwẹ̀ tó pọ̀, torí gbà oníṣẹ́ yóò lọ sánmọ̀ ọ̀mọ́. Bánàbí sallallahu alayhi wa sallam bá ń fẹ́ pé kíṣẹ́ tòun kó lọ sánmọ̀ ní kóun mọ bẹnu àwẹ̀ kíṣẹ́ mọ́ lọ sánmọ̀. Kí ni tèmi, kí ni tìrẹ? Iṣẹ́ òun láti ẹ̀jọ́ ṣe ná tó dájú pọ́lọ́hún ó gbà? Ẹja lọ sọ gbéjẹ mọ́wọ́ ká dúró sàn án lórí ìlànà Ànábì wa Muhammad, ká gbọ́ kí lọ́lọ́hún ń wí.
Kò síbi kẹtẹ́ ti gbọ́rú ẹ̀ náà lónìí tí ì bá ṣe irú inú Sunna TV Yorùbá yìí. Kọ́lọ́hún kó san gbogbo àwọn tí ń náwó yìí, kó san wọ́n lẹ́san dáadáa. Ẹ̀ ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, inú oṣù, inú ìdajì oṣù Ṣàbán, àwọn ẹlòmíì wọ́n ti sọdọọdún, wọ́n fẹ́ dáṣọ fún, wọ́n fẹ́ lùlù fún, wọ́n fẹ́ máa jó, wọ́n fẹ́ máa yọ̀. Kì í ṣe tàwọn ń lọ sánmà. Nígbà tó ń jó, tí wọ́n ń lùlù, iṣẹ́ rẹ̀ ń lọ sánmà, kò lọ dáadáa o, iṣẹ́ rẹ̀ ò lọ dáadáa, ìlọkulọ ní ń lọ. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ṣe rí pé ànábì ní tèmi, èmi ní tànábì tàǹbàkà. Ó dà kọ́dà ọ̀rọ̀ yẹn ni fún mùsùlùmí kó má já ànábì kó lára ara rẹ̀. Àmọ́ ìtumọ̀ tẹ̀yìn fún kọ́ o, ìtumọ̀ yẹ̀yẹ́ ló pọ̀ ní ìtumọ̀ tẹ̀yìn fún pé tànábì ní tiwa. Ẹni bá jẹ́ tànábì lóòótọ́, kò sí ohun tó kàn ju pé kó tànábì láwòkọ́ṣe rẹ̀ lọ. Bọ́lá òun ti pè láwòkọ́ṣe yín àtàwòkọ́ṣe tèmi náà. Báwọn bàbá wa ṣe ń ṣe lánàá nìyẹn, àwòkọ́ṣe bàbá rẹ̀ nìyẹn o. Ò jẹ́ àwòkọ́ṣe Ànábì wa Muhammad, ò tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí kì í ṣe pé ajẹ́ tànà, ajẹ́ ti tànábì ti fáàrí. Ẹ̀rí torí kí nìyẹn, ó ti jẹ́ kẹlòmíì kó bọ́ sínú òkùnkùn. Ẹ̀rí tá bá ń sọ̀rọ̀ báwo lànábì ṣe jẹ́, gbà tó lọ Mọ̀dínà, ó dé di sàrẹ́ ànábì, ó gbọ́ àsàlátù kan lọ́wọ́ ṣéwù kan, òun ló ṣe, ó ṣe àsàlátù náà títí mo kọ́dà mo tún sunkún jọ̀nà. Ìyẹn kọ́, ìyẹn ẹ̀yìn lè mọ́ kó lẹ̀ yìí, ẹ̀yìn lè mọ́ lọ Mọ́kà, kó mọ́ lọ Mọ̀dínà, kó dé di sàrẹ́ ànábì, kó sì jẹ́ tànábì wa Muhammad gidi. Ìyẹn ló kù fún yín o, ìyẹn ló yẹ kẹ́ ẹ rorí sí. Bàbá ní ẹni fẹ́ sànábì, ẹni tẹ́yìn bá nífẹ̀ẹ́ sí, èèyàn ń tẹ̀lé ẹ̀ ni, èyí sì ń gbọ́ láfojú ẹni tẹ́yìn ò nífẹ̀ẹ́ sí, àbẹ́yìn tẹ́yìn nífẹ̀ẹ́ náà wá wò ó mọ́ra wọn. Ó bá ṣe pé ìwọ gbà pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ní àwòkọ́ṣe rẹ̀ sì ni, ó fi tàwọn bàbá ńlẹ̀, àwọn bàbá yín, àwọn bàbá wa lánàá, ó fi tàwọn àfáà yín lẹ̀, àwọn ṣé ìwà lánàá. Èyí tó bá ṣe dédé yìí tànàbí ṣe yẹn, òun ló yẹ kẹ́yìn náà máa ṣe. Kí náà wá dàrú lónìí. Ẹ bá ra àwọn tó yẹ pé wọ́n mọ iye ànábì, wọ́n ń tẹ̀lé ànábì, àwọn lẹ́ ń rí lẹ́ni tí ò nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad. Nígbà tí wọ́n àráyè mọ́ lọ jókòó mọ́ bá yín ṣe ìdajì oṣù, ìdajì òru ìdajì Ṣàbán, àwọn ni wọ́n nífẹ̀ẹ́ ànábì, wọ́n mọ iye ànábì, báwọn iye ànábì wọ́n mọ ṣàṣàlátù fún ni àbẹ́ẹ̀ kọ́. Ìmọ̀ iye ànábì nàmbà wán ni pé òun tànábì ń ṣe, òun kẹ́yìn náà máa ṣe, òun kẹ́ ẹ̀ múra sí. Nígbà yẹn lẹ́ẹ̀ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ aláwòkọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ya nínú Sunna TV, kò sí ìjọsìn kan, kò sí náfìlà kan, kò sádùá kan tó jẹ mọ́ oṣù Ṣàbán tí ìbá ṣe àwẹ̀ tánàbí gbà mẹ́. Ànábì ò ṣe nǹkan kan níjọsìn kan tó jàwẹ̀ lọ. Wọ́n bá fàwẹ̀ yìí lẹ̀ tó lọ rán nǹkan míì, wọ́n ló mẹ́ńtò fi tiẹ̀ jọ o, wọ́n ló mẹ́ńtò fi tiẹ̀ jọ. Ẹ̀rú sí Ọlọ́run kò á nírò Ọlọ́run kó gbà yín tó pọ̀ nú àwẹ̀ náà. Sórí ọlá àkọ́kọ́ tó fẹ́ gbàwẹ̀ Ṣàbán, ó dá nídajì ìta kọ́kọ́. Bó Ṣàbán náà ṣe bẹ̀rẹ̀ kó bá títí dé bíi 15 bẹ́ẹ̀, ó dáa ju pé láti 15 lọ́wọ́ ti bẹ̀rẹ̀ fi lọ parí lọ. Kò sí èyí tí ò dánú ẹ̀, ọmọ èyí tó dáa jọ kan lọ là ń ṣàlàyé rẹ̀ fúnra wa. Ìyẹn náà wà rọ̀ ọ́ lọ́rùn.
Má jẹ́ kí jọ́ àtìní, jọ́ àlàmísì, lundi, jeudi, Monday àti first day, má jẹ́ ó bọ́ fún ọ. Bó bá lè gba 13, 14, 15 oṣù òkè fẹ́gàn, á kí ọ kú iṣẹ́. Níjọ́ tí iṣẹ́ ò ní wúlò, ẹ̀san lórí iṣẹ́ ní ó wúlò. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àmọ́ sọ, àmọ́ tó sọ o. Tí oṣù Ṣàbáàní bá lé, ìtumọ̀ rẹ̀ ni pé Ramadan kù oṣù kan. Oṣù Ṣàbáàní bá lé, Ramadan kù oṣù kan. Ramadan á palẹ̀mọ́ fún ni, èyí tá a fi kó dààmú bára wa nínú oṣù Ṣàbáàn, táwọn rán nǹkan mi yàtọ̀ sáwẹ̀ tánàbí gbà. Àwẹ̀ yìí ni ìpalẹ̀ Ramadan yìí náà ni ò bá dá ká máa ṣe. Àwọn gbèsè tí gbèsè àwẹ̀ Ramadan ọdún tọ̀hún tó wà lọ́rùn yín, bóyá torí ìrìn àjò, bóyá torí àárẹ̀, pẹ̀lú gbogbo ọ̀nà tíyẹn náà lè pín sí, bóyá irú oyún ló wà, bóyá òun fọmọ ọlọ́yàn, bóyá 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 tó gbàwẹ̀ oṣù Ramadan tọ̀hún ní pípé, ó dáa fún ọ kó lè fi Ṣàbáàní yìí fi san gbogbo gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀. Nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ ni Ọlọ́run, nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ni tí ń tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ọ̀rọ̀ Ọlọ́run kò ní yẹ̀, kò sì ní dàrú. Oṣù Ṣàbáàn tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, òní kọ́ ló ti rẹ̀ bẹ̀rẹ̀ sí máa jẹ́ Ṣàbáàn. Ànábì ó mọ Ṣàbáàn, àwọn sábẹ́ rẹ̀ mọ̀. Ohun tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sì ṣe, òun làwọn sábẹ́ rẹ̀ ṣe lẹ́yìn ẹ̀. Àgbọ́yé wọn ni wọ́n lò ó, làwọn tó tẹ̀lé àwọn sàábé náà rí, ló wá ń bọ̀ díẹ̀ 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 títí ló fi dọ́dọ̀ tèmi, ló dọ́dọ̀ tìyín náà. Lára ẹ̀ náà ni à ń sọ fúnra wa yìí. Bẹ́ẹ̀ ni ó sì máa rí títí lọ lẹ́yìn ẹ̀mí gígùn tí mọ́nù ń bẹnu ẹ̀ pẹ̀lú àláfíà àti ìfọ̀kànbalẹ̀. Àwọn kan wà lẹ́yìn tiwa náà tí wọ́n fẹ́ máa ṣe báyìí, tí wọ́n máa rán yín létí súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ dákun, bá a bá ti gbọ́ pé báyìí lànábì wí, ẹ mọ̀ mọ̀lẹ́kan náà yìí pé ohun tọ́lọ́hun wí nìyẹn lànábì wa Muhammad ń wí fún yín. Bàbá ti gbọ́ pé báyìí lànábì ṣe, ohun tọ́lọ́hun ní kánábì ó ṣe lànábì ṣe yẹn lẹ́yìn náà ń gbọ́ yìí. Bó bá ti wá yàtọ̀ ṣé èyí tànábì ṣe, ẹ dákun, ẹ padà ńbẹ̀, ẹ padà níbẹ̀, nítorí pé àánú ni, ìfàkúkò fi ṣòfò ni, ìsun owó níná ni, ìlò àláfíà síbi tí ò yẹ ká lò ó sí ni. Èyí làwọn ẹnìkan kún díẹ̀ tí wọ́n ń ṣe. Àmọ́ mo dúpẹ́ fọlọ́run pé ẹ̀yin ti rédì láti kó níbẹ̀. Ṣètàn ẹ ti rí kápá lórí ẹ̀, kò ní padà bọ́ sínú ẹrù yín mọ́ láéláé o, torí gbogbo ẹ̀ náà ọwọ́ ṣètọ́nù ni. Bàbá rẹ̀ ni wí fún wa, alhamdulilayi. Bàbá tí wàá rẹ̀ ni wí fún wa, bá a bá gbọ́, kò sóhun tó kàn ju pé ká gbà lọ. Bá a bá gbọ́, kò sóhun tó kàn ju pé ká gbà lọ. Bàbá tí wàá gbà, kò sóhun tó yẹ ni ju pé ká mú lò lọ. Torí oríṣi bẹ́ẹ̀, oríṣi mẹ́ta bẹ́ẹ̀ náà ni mùsùlùmí tòní pín sí. Ẹlòmíì ò fẹ́ gbà, Ṣàlàyé fún látàná dòní, kò fẹ́ gbà. Kọ́dà ọ̀rọ̀ kẹfìrí ó bọ́ lẹ́nu mùsùlùmí mi. Jókòó síbi kan, ànábì wo ni? Wọ́n sọ bẹ́ẹ̀ iná pé ẹ̀yà àwẹ̀ tèmi ibi tí mo lágbára ni mo ní tí wọ́n ló tiẹ̀ fẹ́ gba chẹ́nà ni. Rárá o, torí lómi àìnímọ̀ awí fún ó ti nímọ̀ ìfẹ́ inú. Oṣù Rọ́jà tó kọjá, ó gba gbogbo ẹ̀ ni. Ta ló fẹ́ fi jọ? Ṣàbádùn yìí náà tún dé, yóò tún gbà yẹn náà. Ta ni wọ́n ń wò kọ́ ṣe pé àgbà Ramadan fi kún yóò lòun gbóṣù 3. Ó Ọlọ́run wọ́n ṣe ṣìtánì ó ráyè lára wa o, torí gbogbo yẹn ètè ṣètọ́nù ni. Wọ́n mọ̀ ṣe ṣìtánì ó ráyè lára wa. Ohun tí ò dáa kò lórúkọ méjì, kò dáa yìí náà ni. Èyí tí Ànábì bá ṣe, òun náà ló dáa kí mùsùlùmí tòní kóun náà ṣe. Òun làwọn mùsùlùmí àná ṣe náà fi gbóríyìn ńlá tí wọ́n gbà, tí wọ́n fi gba dánsákì látọ̀dọ̀ ọba adẹ́dà, tọ́lọ́run fi yọ́nú sí wọn látayé. Bẹ́ẹ̀ náà bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó yọ́nú sí yín. Ẹni jẹ́nu àdánù, ẹni jẹ́nu tọ́lọ́run ó bínú sí, iṣẹ́ yóò sì játẹ̀wọ́ gbà níjọ́ ẹ̀san. Ẹjá padà sẹ́yìn o, ká jẹ́ nìkan tí yóò gbà, torí ìpele àkọ́kọ́ nìyẹn, lómi ò fẹ́ gbà. Tá a bá gbà bùjẹ́, ká mú lò ẹ̀rí ìyẹn ni pé ká gbọ́. Tó o bá ti gbọ́ bẹ́ẹ̀ tí ń gbọ́ yìí, torí bó pẹ̀lú mi wádìí ẹ̀ náà kò fẹ́ gbọ́, àti gbọ́ àgbọ́ ò sínú ẹ̀. Gbàtà gbọ́, a sì rórí sí àti wá gbà. Ẹlòmíì náà ò ní kọ̀ fún ẹ, yóò ní lóòótọ́ ni, lóòótọ́ lẹ wí o, ó ti gbà nìyẹn. Yóò àkú pé kó múlò, ibẹ̀ níṣẹ́ wà dé. Ẹ̀rí ohun tí Ṣètánì sì ń fi ọmọ ènìyàn ṣe lónìí, òní kọ́ ló ti bẹ̀rẹ̀. Torí tá a bá gbìyànjú ká kò níbi àárẹ̀ pé àwọn bàbá wa ní ṣe bẹ́ẹ̀ lánàá, kò sí ohun táwọn Ibrahim ṣe fáwọn ọjọ́ ẹ̀, ṣáfihàn táwọn bàbá wa ń ṣe ńlẹ̀ ká tẹ̀lé tiẹ̀ ni, torí ká mọ̀ sọ̀rọ̀ wọn ọba kan ṣoṣo ọ̀tán. Táwa kò nídìí pé àwọn àfáà wa, àwọn àfáà wa, àwọn àfáà wa ẹ̀ tànàbì láfa rẹ̀. Lẹ́yìn náà, ohun tí àfáà tó ń pè láfáà rẹ̀ bá sọ fún ọ tí ń ṣe déédéé ohun tànàbì wí, òun lọ̀nà àbáyọ. Tí ò bá ṣe bẹ́ẹ̀, àbámọ̀ ni. Ọlọ́run mẹ́sẹ̀ mi àtẹ̀yìn ní àádọ́rùn mọ́tọ́. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, èyí òun ni ó jẹ́ ìtají wa fún yín níbi ọlá tí ń bẹ fún oṣù Ṣàbán. Tàbá ní ọlá ń bẹ fún oṣù Ṣàbán, wọ́n mọ̀ gbé ọlá yẹn kọjá bánàbí ṣe mọ̀, bánàbí ṣe lò ó, bánàbí ṣe ṣàlàyé ẹ̀fà wa ló mọ̀. Wọ́n mọ̀ ìyá ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ ṣe jẹ́ ṣe wọ̀ níbi báyìí lọ́lọ́run fẹ́, tánàbí ń ṣe ń ṣàlàyé rẹ̀ fún wa. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, Ọlọ́run náà ni ọba finimọ̀nà. Ọlọ́run má jẹ́ kí Ṣètánì ó jẹ wá lérè o, má jẹ́ kí ṣòó jẹ wá lérè o. Dáàbò bò wá níbi aburú ṣètọ́n, níbi ròyìnròyìn ṣètọ́n, níbi ète ṣètọ́n, má jẹ́ ó jẹ wá lérè. Ọlọ́run abẹ́ ọ. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àtúnyìn kílẹ̀ kan sí lẹ́yìn tí ẹ fi gbogbo káràkátà tayé lẹ̀ Tó jẹ́ èrè ọ̀run, èrè àlìkíámà, òun ló jọ ẹ̀yin lójú. Mo kí yín o, kọ́lọ́hún jẹ́ abá níbi tó gbélé rè. Èyí tá a ṣe yìí, òdodo tá a gbá mú, Ọlọ́run ṣe lógún tá a fi lẹ̀ fáwọn ọmọ ọlọ́àjẹ kan ṣo rẹ̀ abẹ́ ẹni Ọlọ́run àfọlá rẹ̀ fi bẹ̀ ọ́. Àwọn tí wọ́n ń ṣe ní ṣalámójútó láwọn tẹkinísíẹ̀ wa tó wà nídìí ètò yìí tí wọ́n ń tò tí sì ń tò, Ọlọ́run mọ́jọ́ ọ̀rọ̀ tí wọ́n náà ó dàrú o, báwọn náà tó ọ̀rọ̀ wọn. Àwọn tí ń náwó ribiribi kí a lè mọ wò wá ní direct báyìí, Ọlọ́run abẹ́ ọ́, ìwé ńlá wọn mọ̀jọ̀ orú wẹ́wẹ́ o, àkóbá àdábá ọjọ́ lọ́jọ́ bọ́m̀bì òru tiẹ̀ wọ́n ṣe ní tiwọn. Ajiwa Aji Abdulrazak, ajiwa Aji Yakubu àti gbogbo ẹ̀yin tó kù náà, ọkùnrin obìnrin yín, ọlọ́mọdé máa padà sí ibú. Ọlọ́run gbogbo àwa olùmọ̀ táwọn wá Sunna TV níbí, Ọlọ́run abẹ́ ọ, wọ́n ṣe ọ̀dẹ tiwa náà lóògùn bá a ṣe ń tàn mọ́lẹ̀ sí àgbáńlá ayé báyìí, wọ́n jẹ́ lè tiwa náà ó ṣòkun, jẹ́ kí wọ́n lè wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n lọ́hùn já ṣe pẹ́ já ṣe jìnnà. Ìfàwọ́kọ̀ yìí fi tọrọ fún àwọn olórí níbi àmójútó ẹ̀sìn nínú ìlú yìí ní Islamic, wọ́n ń gbìyànjú, Ọlọ́run tí wọ́n lẹ́yìn jù bẹ́ẹ̀ lọ. Ibi tí ó kù náà tí wọ́n ń fẹ́ kí Islam ó dé ní ìlú wa, Ọlọ́run jẹ́ ó débẹ̀ kó kọjá bẹ̀, wọ́n jẹ́ ọ̀rọ̀ tí wọ́n náà ó dàrú. Ọ̀tọ̀rọ̀ fáwọn tí wọ́n jẹ́ alámòjútó ẹ̀sìn nínú ìjọ kọ̀ọ̀kan, nínú ìjọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, Ọlọ́run má dá wọn dẹ̀yìn láìjẹ́ kan ṣo rẹ̀. Abẹ́ẹ̀nu Ọlọ́run àfọlá rẹ̀ fi bẹ̀ ọ́, àfi bó ṣe tó fi bẹ̀ ọ́, kò sẹ́nìkan fún wa látìlẹ́yìn tiwa lẹ́yìn o. Àkókò náà lé báwọn ọlọ́jà ṣe ń kígbe, oníṣẹ́ ọwọ́ náà wọ́n ń káwọ́ lérí ni. Ọlọ́run bá wa tún àkókò náà ṣe fún wa, àwa náà láti jẹ́ àfọwọ́fà rẹ̀. Ọlọ́run tún àwa náà ṣe, yáàfi wa fúnra ẹ̀ṣẹ̀ wa jì wá, kàá mẹ́ni rẹ̀ láyé, kàá mẹ́ni rẹ̀ nínú sáré, kàá mẹ́ni rẹ̀ níjọ́ àlìkíyàmà. Abẹ́ ẹni Ọlọ́run, àwọn kan ní wọ́n ṣe wàhálà mọ̀ tí à ń lò ń bí, àwọn tó wà láyé inú wọn, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn sí dáadáa. Àwọn kan wà lọ́wọ́ níta mi romi, ṣàlékún àlàáfíà fún wọn. Àwọn kan ti lọ nínú wọn, Ọlọ́run ṣàlìjánà lábọ̀ wọn. Abẹ́ ẹni Ọlọ́run fọlá rẹ̀ fi bẹ̀ ọ́. Àwọn tí wàhánà ó fi ńlẹ̀ tí wọ́n ń jọ́mọ léyìí tá a fara bí, léyìí tá a fẹnu bí, abẹ́ ẹni Ọlọ́run jẹ́ kí wọ́n yè kí wọ́n yanjú, mọ́ ṣe wọ́n lọ́ta sílámù. Ọlọ́run àti kàṣọ rẹ̀. Abẹ́ ẹni Ọlọ́run, bí a ṣe ń kíra kó palẹ̀mọ́ Ramadan, bẹ́ẹ̀ là á kíra kó palẹ̀mọ́ Hajj. Gbogbo ẹ̀ náà lẹ́yìn ìmánì, ara láfíà fi ṣe, àrí fọkànbalẹ̀ fi ṣe, àrí bíbà ṣeré fi ṣe. Ọlọ́run mọ́jà ṣe bẹ́ẹ̀ fún wa nírọ̀rùn. Ọlọ́run àti kàṣọ rẹ̀. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim wa hadina wa wafiqna ila al-haqqi ila tariqin mustaqim. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ah wa arina al-batila batilan warzuqna ijtinabah. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.